We have outing tomorrow. I present you this. I would like to you. These are the essence. I would like to you because there are some things we don't realize. Ẹ mọ̀, ẹ má bínú, àwọn kan wà pé kò yé wa when it comes to that relationship. Àwọn tó máa ń jẹ́ kí ìfẹ́ kó kù nìyẹn. Ẹ understand? Ẹ wò sọ̀tà bí ẹ mọ̀ wá at very lighter mood bóyá ẹ̀ ń sùn. Especially, ọmọ ti sùn. Ah, problem sábà tó sà. Àwọn ọmọdé náà wọ́n gbọ́ Yorùbá dọ́sùn náà bá pé Yorùbá ní sìn. Wọ́n ti gbọ́ ẹni máa bẹ̀rẹ̀ dọ́sùn program ní ìsìn. Àwọn ní kọ́ pàkejì ẹ máa gbọ́. Fish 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 kò sí bí o. You know sometimes, on a lighter mood, ẹ kọ́ fọgbọ́n béèrè. Even sometimes, ìyàwó sọ́kọ, they go just ask, ah dear, size flight wo lẹ máa ń lò? Ó lè ní, ah, it's, you know sometimes, if it's US, I use 38, and if it's, I use 36. Ẹ kò fọgbọ́n kó o dẹ̀. I know honestly, maybe you are from work, you just, ó mọ ọkọ̀ fẹ́ wò pé jẹ́ kí n múlò ìyàwó mi dùn. Kọ́kọ́rọ́ ayà sí ìlú ẹ̀ sí àná, God bless you. Màá bèèrè lọ́wọ́ kan yín ẹ̀ size ẹ ní lẹ́yìn ìsìn. You know something, you know, ẹ lè lọ sí àná, ẹ lè lọ Zara. You just ask, please, I need size 16 or size 18. Wọ́n lè bèrè US is size 12, because no, I prefer Europe, size 18 is okay for me. You know, that's the essence of the family program. And it's not that. Àwọn oníwà ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n fi jọ yín náà níbẹ̀ ẹ̀ má ṣe náà ni. Ẹ jọ nípa àbáyọ, right now we are going to do the children program, please. Àti sọ́tẹ̀ tẹ́lẹ̀, ọmọ tí ó bá lè kí wa ní èdè Yorùbá, lédè Yorùbá tó yàn kóró, tó gbọ́ Yorùbá, tó bá fẹ́ kí ìyá wa lóbìnrin kí ni, tó bá fẹ́ kí ìyá lọ́kùnrin kí ni? €20 ẹ tó bá kí wa dáadáa. One, a máa wo intonation o, yẹ kó débi kó ní ẹ káàárọ̀.
No, it's okay.
We have nígbà láti máa ṣe pápápá ni ẹ̀dọ̀ fún ẹ tó bá ẹ tí ó bá fẹ́ ṣe tó bá fẹ́ pẹ̀lú ọ̀fẹ́ ṣe ẹ̀dọ̀ kó lọ́wọ́ sókè ẹ̀dọ̀. Okay, we have three. Number one, number two, number three. Any other one? Any other one? Junior, you want to greet us? Want to, okay, there is not issue. Is there good morning? Kò sí bí o. Ẹ yọ. Sáà. Ok, ẹ jẹ́ fún yín. Wọ́n yà padà wọn.
MC, gbogbo ilé ẹ má bínú ẹjọ́. Ẹ MC, nǹkan tẹ́ ń bá láti sọ ẹ sìn. Ẹ mọ bí mo máa ń bọ́ wọn mi sọ̀rọ̀ nínú ilé o. So tẹ́ bá bèèrè lọ́dún máa understand nǹkan tẹ́ yìí sọ. Torí èmi máa ń bèèrè lọ́wọ́ wọn pé ṣé o ti kí mi láàárọ̀ yìí? So bọ́rọ̀ ẹ ṣe lọ nìyẹn, ẹ mọ́ mi máa bèèrè lọ́wọ́ ẹ̀ lórí kò ní mọ́.
Ok, kò sí wàhálà, ó yé mi. Ó yé mi, bọ̀ èmi á wá sọ. Màá sọ ní èdè bí. Màá tún jù sẹ̀. Ok, báwo la ṣe kí òkè? Báwo ló ṣe kí bàbá? Ok, báwo ló ṣe máa kí mi? Ìyẹn tún kọ́. Níta ẹ̀kọ́ bàbá ìjọ. Ẹ ká ṣe bàbá, ẹ má bínú. Àsìkò wà àgbọ̀dì kankan. Ẹ àwọn àdúgbò ẹjọ́ kò sá. Àmàjọ. Oya, number one, please. DJ, go down, go down, DJ, go down. Oya, yeah. Ẹ jẹ́ wá ṣá ọmọ ẹ látẹ̀wọ́. Salako family, ẹ máa ṣá látẹ̀wọ́. Ó sọ Yorùbá jù. Ó ti kí mi lọ rí. Nígbà tó máa kí mi lọ rí. Ah, ah, ah. Ṣùgbọ́n Yorùbá.
Ẹ jẹ́ ó yí ojú sí bíbá ẹ̀.
Wọ́n ní kò yíjú síbí. Ok.
Ẹ má embarrass ẹ o.
No. Báwo ló ṣe máa kí daddy ní èdè Yorùbá? Báwo ló ṣe máa kí mi lédè Yorùbá? Ṣé o ti kí mi láàárọ̀ yìí? Báwo ló ṣe máa ń kí, báwo ló ṣe máa ń kí bàbá láàárọ̀? Ẹ bá a ṣe alátẹ̀wọ́.
Yeah.
Ẹ̀yin jọ́jú ṣe wà bẹ́ẹ̀.
Ẹ bá bèrè lọ́wọ́ ẹgbẹ́ kò tí ì kúnlẹ̀, ẹ bèrè lọ́wọ́ ẹgbẹ́ kò kúnlẹ̀.
Ok. Wọ́n ló yẹ kó kúnlẹ̀. Ẹ máa sọ alákọ̀ọ́ káàkiri láàyè. Ẹ máa sọ alátẹ̀wọ́ ẹ̀jọ̀ bó ṣe rí lọ yẹn. Ẹ sọ alátẹ̀wọ́ kí ló dé? No, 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 ẹ sọ alátẹ̀wọ́. Okay, now. DJ, don't waste it. Má waste here, má waste here, má waste here. Mi ò lásìkò. Ó yá, àǹtí Rihanna, ẹ bọ́ síbí. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe alátẹ̀wọ́ ẹ̀jọ̀ Ṣótáyọ̀ family ní ẹjọ́. Ẹ máa ṣá wọn látẹ̀wọ́. Ah, that's good. Ẹ má bí sọ̀rọ̀. Ó yá. Báwo ló ṣe máa kí daddy?
Ẹ máa bò lójú.
Báwo ló ṣe máa kí bàbá? Ẹ má sọ. Báwo ló ṣe máa kí bàbá? Báwo ló ṣe máa kí daddy? Àbí báwo ló ṣe máa kí mi láàárọ̀?
Ẹ káàbọ̀ sà.
Ẹ mọ̀.
Ẹ máa sọ látẹ̀wọ́. Àbọ̀ náà ní nǹkan ní. Bẹ́ẹ̀ ọ̀jí láàárọ̀ ó ṣẹ̀ ní. Ẹ bá ìjọba sọ látẹ̀wọ́ ìjọba. Wọ́n ṣe ń lọ ẹ̀ṣọ́ látẹ̀wọ́, ẹ̀ṣọ́ látẹ̀wọ́. Ẹ̀ṣọ́ látẹ̀wọ́, ẹ̀ṣọ́ látẹ̀wọ́. Ee, sábà. Ee. Bàbá. Bàbá ṣe táwọn ìjọba ẹ̀ṣọ́ látẹ̀wọ́ ẹ̀jọ̀. Okay. Ah, DJ ò ní pa mí. Ní èdè Yorùbá tó nà kúrò, báwo ló ṣe máa kí bàbá láàárọ̀? Ah. One more question, ẹ má bínú. Báwo ló ṣe máa kí ìyá láàárọ̀? Ó máa ń ṣe alátẹ̀wọ́ ẹ̀kọ́. Ok, oya, ẹ bá ṣe alátẹ̀wọ́ ṣe ń lọ yẹn jọ. Àtúndí candidate kan. Hey. Oya. Hey. That's good. Báwo ló ṣe máa kí bàbá?
Ẹ jẹ́ kó béèrè orúkọ ẹ̀ náà. Ẹ kọ́ béèrè orúkọ ẹ̀ náà.
Ẹ eré ìta ṣe lákòókò ní agbọ́n bí orúkọ ni.
New candidate.
Okay, new candidate.
What?
New number.